Ṣé ìrànlọ́wọ́ lè tọ̀dọ̀ mi jáde sí àbí kò lè tọ̀dọ̀ mi jáde? Sọ̀rọ̀ dáadáa.
Ó lè tọ̀dọ̀ yín. Bẹ́ẹ̀ sà.
Ìgbà tó ti ń ta kíní ti tọ́dún mélòó tẹ́ ti ń ta? Ó ti pẹ́ tẹ́ ti ń ta àbí? Mọ́mí ẹ̀ ló gbé rẹ̀. Bí again èrò lẹ máa ń rí mẹ́?
Ìgbà míì a máa ń rí gain 10,000.
10,000. Bọ̀ mọ́mí ẹ̀ ló ń tà. Ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́?
Bẹ́ẹ̀ sà.
Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n wà nílé.
Mímí lọ́dọ̀ wọn.
Kò jìnnà, ilé kẹta sí ìbáyìí náà lè wà.
Ilé kẹta sí bíbá ẹ̀.
Bẹ́ẹ̀.
Sọ̀n lọ school?
Bẹ́ẹ̀.
Class ò lọ wa?
SS1.
Kí ni iṣẹ́ tó róńgbó ń ṣe fún yàn?
Ó dáa fún kọ́. Ó dáa fún.
Ta ló ń tà nínú yín?
Ẹ̀gbọ́n àtàbúrò ni wá.
Ẹ̀yin méjì àbí bẹ́ẹ̀ ṣe ń lọ school?
Bẹ́ẹ̀.
Mọ́mí yín ń kọ́?
Wọ́n wà nílé.
Wọ́n wà nílé àbí?
Bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ mí? Ọmọ bọ́ ọmọ rí pé mo rí mi pé mo lè ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé sà.
Thank you, sir.
Máa fún ẹ. Lọ gba àkáǹtì mo lè send ẹ̀ sí wa.
Àkáǹtì.
Mo lè send ẹ̀ lọ gbà wá.
81.
Ok.
Àkáǹtì mi.
So ẹ ti ń ta, o ti ń ta kinní yẹn bí ìbàjẹ́ tọdún mélòó báyìí?
Ó ti pẹ́ láti 2000.
Ó ti pẹ́.
Ó ti pẹ́ tó ti ń tà á láti kíni?
2019.
2019 ló ti ń ta ẹ, kí ló ti ń pè? Ló ti ń ta orógbó bí báyìí. 2019. Class wo ló wà ń gbà yẹn?
Ìgbà yẹn mo wà ní primary school.
Primary school àbí?
Bẹ́ẹ̀.
Kẹ́nìkan lọ pé mọ́mí yẹn wá ń lé.
Ẹ̀gbọ́n ló bẹ̀rẹ̀.
Màá fún ẹ lówó. Só ti yẹ? Má bínú. Orí afẹ́fẹ́ ni mo wà.
81.
So lọ pé mọ́mí yẹn wá.
36.
I will send the money to you. Báńkì wo ló ń lò?
Opay.
Opay account àbí?
Bẹ́ẹ̀.
Opay account, Opay, jẹ́ kí n wò náà. Opay account, ok. Bóyá pé account number.
81.
81.
36.
36.
74.
74.
96.
96.
17.
17. Ok, ó gbé, máa gbọ́, jẹ́ kí n sọ orúkọ ẹ tó gbé wá. Ó gbé Johnson Olúwafẹ́mi Oyèdélé wá.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Mo ti ṣe.
Ẹ ṣé sà.
Wàá rí kọ́kọ́ successful. Tó ti rí?
Mọ́mí tí.
Kí lọ́kọ̀ yìí?
Ẹ ṣé sà.
Màmá, ṣé màmí yín nìyẹn?
Bẹ́ẹ̀.
Màmá, ẹ máa bọ̀. Báwo lọmọ yìí ṣe jẹ́ sí yín?
Ọmọ mi ni.
Mo ní mo fẹ́ ràn lọ́wọ́, wọ́n á ní kó lọ pè yẹ́ ẹ̀ wá.
Yes, sir.
Mo ti send owó s'account ẹ̀, ó ti pè fún mi.
Adúpẹ́ sà.
Má worry.
Ẹ ṣé o.
Mo wá béèrè pé ọdún kèlò tó ti ń ta rè, ó ló àti kékeré ló ti ń ta.
2018 ló ti.
Kò parọ́, 2018 náà ló pè fún mi. So màá wá ṣe kinní kan, màá try láti wá láti sọ èdè èèyàn tó ti gbọ́. So Yorùbá Dùn Online TV ni mí, orí afẹ́fẹ́ ni mo wà. Ọlọ́run kan mọ̀mọ́ ràn mí sí wọ̀ ni tó ti yẹ. Owó yẹ lọ wò l'account yín, ó ti wọlé. Tó ti yé yín, màmá? Tó bá ṣeé ṣe, tó bá ṣeé ṣe, àmọ́ nǹkan tá a máa ṣe lórí ọ̀rọ̀ yín.
Ó dáa, daddy.
Yorùbá Dùn Online TV.
Ẹ ṣé o.
So ẹ má worry.
Ẹ ṣé, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Yóò máa dùn. So ẹ má bínú pé mò ń yà á, iṣẹ́ afẹ́fẹ́ ni mò ń ṣe.
Ó dáa sà.
Orí afẹ́fẹ́ la wà.
Ó dáa sà.
Ìrànlọ́wọ́ mi tún lè wà láti orílẹ̀-èdè Amẹ́ríkà fáwọn ọmọ yín.
Ó dáa sà. Adúpẹ́ sà.
Ẹ ṣé gan sà.
Adúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ má worry, ẹ má worry.
Ẹ ṣé o. Ẹ ní ṣiṣẹ́.
Ẹ má worry.